Ìbò gómìnà Ogun, Abiodun wọlé, ó fẹ̀yìn Adébútú àti Ọ̀tẹ́gbẹ̀yẹ janlẹ̀. Lásìkò yìí, ìró ijó, ayọ̀ àti ìtẹ́wọ́ ọpẹ́ ló ń ṣẹlẹ̀ lágbo àwọn APC ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe kéde gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abiodun, tí í ṣe olùdíje lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, póun ló jáwé olúborí sípò gómìnà tí yóò sì bẹ̀rẹ̀ sáà kejì ìṣàkóso rẹ̀ lóṣù karùn-ún ọdún yìí. Ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù kẹta yìí ni wọ́n parí kíkà àti àkójọ èsì ìdìbò gómìnà èyí tó wáyé lólú iléeṣẹ́ àjọ INEC tó wà ní Màgbọ́n, Lábẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Látìgbà tí ìkéde èsì ìdìbò náà ti bẹ̀rẹ̀ ní Dàpọ̀ Abíọ́dún ti ń léwájú, bó tiẹ̀ jẹ́ pé gbágbáágbá ní Ládìpọ̀ Adébútú, olùdíje lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ń tẹ̀lé. Ní àbárèbábọ̀, nínú àwọn ìjọba ìbílẹ̀ 20 tó wà nípìnlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún ló gbégbá orókè ní ìjọba ìbílẹ̀ 12, nígbà tí Ládi Adébútú mú ìjọba ìbílẹ̀ mẹ́jọ. Ẹnì kẹta wọn, Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ ti ẹgbẹ́ òṣèlú African Democratic Party, ADC, ẹni tí gómìnà àná nípìnlẹ̀ Ògùn, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, ń ṣàtìlẹ́yìn fún, kò wọlé níjọba ìbílẹ̀ kankan. Àwọn ìjọba ìbílẹ̀ tí Dàpọ̀ ti wọlé ní Ọ̀dẹ́dá, Àríwá Ẹ̀gbádò, Gúúsù Ẹ̀gbádò, Ewékòró, Àríwá Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde, Ìpókíà, Àríwá Abẹ́òkúta, Ọbáfẹ́mi Owódé, Adó-Odò Ọ̀tà, Ifọ̀ àti Ìmẹ̀kọ Àfọ̀n. Adébútú ni wọ́n kéde pé ó wọlé ní Gúúsù Abẹ́òkúta, Ògùn Waterside, Àríwá Ìlà Oòrùn Ìjẹ̀bú, Ìkẹ́nnẹ́, Ìlà Oòrùn Ìjẹ̀bú, Àríwá Rẹ́mọ, Ṣàgámù àti Odò Ògbólú. Pẹ̀lú ìkéde yìí, Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà kẹta nípìnlẹ̀ Ògùn látìgbà tí ètò ìṣèjọba olóṣèlú ti bẹ̀rẹ̀ padà lọ́dún 1999 yóò ṣe sáà ọdún 8 lórí àlééfà, gẹ́gẹ́ bíi tàwọn aṣáájú rẹ̀ Gbénga Daniel àti Ìbíkúnlé Amósùn, tí ọ̀kọ̀ọ̀kan wọn lò sáà 2 tí í ṣe ọdún mẹ́jọ mẹ́jọ. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.